Ní dídìde tọmọlúàbí pẹ̀lú bàbá wa Alànà, emeritus professor, tá à ń béèrè pé kí ìran wa kó dìde. Òun lẹ́ wòye o, the Nigerian building yẹn, ilẹ̀ Yorùbá ló ní bíbà ẹ̀ bọ̀. Nígbà tá a dẹ̀ ti wà nínú Nàìjíríà, tẹ̀dẹ̀ sọ pé sínú Nàìjíríà, Ọlọ́run jẹ́ kí ìwọ náà rí visa gbà wọlé. Tí ìwọ náà bá ti gba visa, ibi tó ti máa wá rí ní passport ẹ̀ lélẹ̀. Tó bá ní nǹkan kan ṣe pẹ̀lú Nàìjíríà, ibi tó ti máa wá gba document lélẹ̀. Òun ló ń wòye o láti edge yìí, entrance. Gbogbo àwọn tó bá wá fẹ́ renew visa àbí tó fẹ́ gba visa wá, tó jẹ́ àwọn tí wọ́n ní Nigerian passport, àbáwọn tó ní kankan ṣe, bóyá wọ́n fẹ́ renew passport wọn, nígbà tó wọlé passport yẹn ti expire, ibi táwọn máa gbà wọlé lélẹ̀. Bọ̀ fáwa tí gbà tèmi máa ń wọlé, entrance ibi tí flag wà yẹn, ibẹ̀ làwa máa ń gbà wọlé fún diplomatic conference àbí anything tó bá máa ṣe. So máa wá yàyàn lẹ́nu ẹni tó dé London rí tó ń bá Nàìjíríà sọ pé Nàìjíríà máa da. Èmi ò ní Nàìjíríà ò ní da. Wọ́n ṣáà ti try dé London kó máa sọ pé Nàìjíríà máa da. Try láti dé Amẹ́ríkà kó sọ pé Nàìjíríà máa da. Ẹ má jókòó sínú Nàìjíríà kó máa sọ pé Nàìjíríà máa da o, torí tó bá jókòó sínú Nàìjíríà tó ní Nàìjíríà máa da, ẹ ìyà ọmọ báńsà, ìyà báńsà, ìyà ló máa jẹ. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Ẹ èmi máa ń like kí n fi ẹ̀rí hàn, torí ẹ̀rí máa jẹ́ mi. Òun lọ̀rọ̀ Koiki Media, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ò ní kó má fẹ́ràn Nàìjíríà. Ṣáà make sure pé bó ṣe ń fẹ́ràn Nàìjíríà yẹn, gbogbo tí o bá lè rí jẹ nínú Nàìjíríà ẹ, gẹ́gẹ́ bí táwọn olóṣèlú náà ń jẹ, kí wọn náà bá wọn jẹ́ o. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, make sure pé you chop, torí tó o bá bá wọn jẹ́ ẹ, á jẹ́ pé wàhálà ló kàn ń ṣe lásán. Ọlọ́run má jẹ́ ó ṣe wàhálà lásán fún Nàìjíríà. O ò gbàdúrà, o ò sọ pé àmì. Ọlọ́run má jẹ́ ó ṣe wàhálà lásán, torí ọ̀rọ̀ Nàìjíríà ẹ, àwọn kan ti ṣe wàhálà títí títí. Ẹ wo gbogbo wàhálà tí bàbá Awólọ́wọ̀ ṣe kí bàbá Awólọ́wọ̀ tó lọ. Britain mọ̀ pé bàbá Awólọ́wọ̀ ẹ, well respected Yorùbá man. Wọ́n mọ̀ pé tó bá jẹ́ pé ó govern British àbí Europe ẹ, ó máa wà pa gan. Ìyẹn ni bàbá Awólọ́wọ̀ ṣe rí gbogbo ẹ̀ ṣe náà. Kí ló rò pé bàbá Awólọ́wọ̀ ṣe rí ṣe? Torí pé bàbá yẹn ní àánú ọmọ Yorùbá lọ́kàn. Ṣé wàá ráwọn tó wà ń bẹ̀ nísìn ẹ, àwọn ò láàánú ọmọ Yorùbá lọ́kàn o. Ẹ má bínú, àwọn ò ní àánú ọmọ Yorùbá lọ́kàn sí tó kàn wọ́n pọ̀. Ọmọ Yorùbá, ebi pa wọ́n, ìyà ń ṣe wọ́n, ẹ hospital ṣiṣẹ́, kò bá má ṣiṣẹ́ lálálá ńlálá. So ẹnìkan tó tún wá nífẹ̀ẹ́ ọmọ Yorùbá ẹ, tó ní kájọ máa rìnrìn àjò yẹn, òun náà ni bàbá wa Professor Akíntóyè. Bàbá yẹn ti mọ̀ pé tá a bá sì ń lo keyword Nàìjíríà yẹn, àdàbẹ̀ tó gbé ní mugun. Àbúrò mọ̀ yẹn nísìn. Èmi ò ní kó má fẹ́ràn Nàìjíríà, ṣáà make sure pé o kúrò nu Nàìjíríà kó tó fẹ́ràn Nàìjíríà. Tó bá wà wà nu Nàìjíríà tó fẹ́ràn Nàìjíríà, no problem. Má wàá sọ fún àwa pé ìyà ń jẹ, òníṣẹ́ lọ́wọ́, nǹkan kan ń ṣe àní lísìn sí ẹ o. Kò sẹ́ni tó máa gbọ́ sí ẹ lẹ́nu ń bọ̀. So òun lẹ̀ ń wò níwájú yẹn o. Ẹ wọ́n Nàìjíríà ni ẹ̀ ń wò níwájú yẹn. Tó bá fẹ́ wọ́n Nàìjíríà, àwọn òní kẹ́ má fẹ́ wọ́n Nàìjíríà, ẹ ṣáà fáwa ní country tiwa káwa náà máa lọ. Ṣùgbọ́n tó wà London tó sọ fún ẹ pé Nàìjíríà máa dá ẹ, oh yes, definitely, bí ọba wà London, Nàìjíríà gbọ́dọ̀ dá ìkọ́. Ní London, gbogbo nǹkan ṣiṣẹ́, ó ṣe jẹ́ kó ṣiṣẹ́. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Ṣèyàn lè wà London kí wọ́n sọ pé Nàìjíríà máa dá, ìyẹn ń ṣe big deal. Kò mọ̀ pé ẹni tó ń sọ fún ẹ pé Nàìjíríà máa dá yẹn ẹ, tó bá l'opportunity, kò ní wálé, torí púpọ̀ náà tó máa ń sọ pé Nàìjíríà máa dá, Nàìjíríà máa dá yẹn, they wọ́n plan kan fi wá sílé, wọ́n ní plan kan fi wá sílé. So ẹ má bínú, ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ kí n sáré, torí fóònù eléyìí mo fi kò ní Koiki Media ló lórí, so mo fẹ́ swap around. Mo ń padà bọ̀, mo ì tí lọ. Ẹ mú wa lórí TikTok náà lọ́wọ́ sàlẹ̀ ń bẹ̀ yẹn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, mo ń padà bọ̀, ẹ̀yin èèyàn wa.